Ẹ káàbọ̀, ará àti ọ̀rẹ́, sí GCK ojoojúmọ́ tòní. Ó jẹ́ gbàgede tí Ọlọ́run máa ń lò láti bá ọkàn tèwe tàgbà sọ̀rọ̀. Ọlọ́run tí ń lo ìránṣẹ́ rẹ̀, olùṣọ́ àgùntàn Ọ̀mọ̀wé WF Kúmúyì, láti wàásù fún wa, láti kọ́ wa láti inú ọ̀rọ̀ rẹ̀ wá. Bá a ti ń tẹ́tí sílẹ̀ lákòókò yìí bákan náà, ó dá mi lójú wípé ọ̀rọ̀ rẹ̀ á ṣe wá ní ire. Ẹ ṣeun.
Ìṣe àwọn Àpọ́stélì orí 8 ẹsẹ̀ 5. Fílípì sì sọ̀kalẹ̀ lọ sí ìlú Samaria, ó ń wàásù Kristi fún wọn. Ohun tá a ti ṣe nìyí. Dípò ìlú Samaria báyìí, a wà ní ìlú Yólà. A ń lọ pẹ̀lú Kristi, a wá pẹ̀lú Kristi olùgbàlà, Kristi olùwòsàn, Kristi olùràpadà, Kristi ẹni tó ń ṣiṣẹ́ ìyanu lónìí yìí. Bí o ṣe gbọ́ nípa Kristi tó lágbára láti gbàlà, bó o ṣe gbọ́ nípa Kristi ẹni tó lágbára láti dánidè, bó o ṣe gbọ́ nípa Kristi ẹni tó ní agbára láti yí ayé ẹni padà, yóò ṣiṣẹ́ nínú ayé rẹ lónìí lórúkọ Jésù. Ẹ wo ẹsẹ̀ 6, ẹsẹ̀ 6, ó sọ pé àwọn ìjọ ènìyàn sì fi ọkàn kan fiyè sí ohun tí Fílípì ń sọ nígbà tí wọ́n ń gbọ́ tí wọ́n sì ń rí iṣẹ́ àmì tí ó ń ṣe. Àwọn ènìyàn wọ́n fọkàn sí, wọ́n tẹ́tí sílẹ̀, wọ́n tẹ́tí lẹ́kọ̀ọ́ pé bó ṣe sọ̀rọ̀ nípa Kristi, wọ́n tẹ́tí sílẹ̀. Ó sọ nípa orúkọ, orúkọ tó gbàlà, orúkọ. Ó sọ̀rọ̀ nípa Kristi, ohun tó ti ṣe àti nǹkan tí Kristi yóò ti ṣe àti tí Kristi wá ṣe. Wọ́n wá tẹ́tí sílẹ̀, wọ́n fi yè sí, wọ́n mú wá sí ọ̀dọ̀ ara wọn, wọ́n fi wé ayé ara wọn fúnra ara wọn. Bí wọ́n ṣe tẹ́tí sílẹ̀ bẹ́ẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí rí iṣẹ́ ìyanu. Bí ìwọ náà yóò sì rí iṣẹ́ ìyanu lónìí. Wọ́n bẹ̀rẹ̀ sí rí ìgbàlà. Bí ìwọ náà yóò sì rí ìgbàlà Olúwa lónìí. Àwọn èèyàn tí wọ́n jọ̀wọ́ ayé wọn, tí wọ́n fi ọkàn wọn, ayé wọn fún Olúwa pátápátá. Ó sọ fún wa ní ẹsẹ̀ ìkeje, ẹsẹ̀ ìkeje, nítorí ọ̀pọ̀ nínú àwọn tó ní ẹ̀mí àìmọ́ tí ń kígbe lóhùn rárá jáde wá, àti ọ̀pọ̀, kì í ṣe díẹ̀ o, àti ọ̀pọ̀, kì í ṣe àwọn èèyàn kékeré, àti ọ̀pọ̀ àwọn tí ẹ̀gbà ń bá jà àti àwọn amúkùn, a sì ṣe dídá ara wọn. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn lónìí, ojú tó fọ́ yóò là, arọ yóò dìde tí yóò rìn, àwọn tí nǹkan wú sínú ara wọn yóò kúrò, gbogbo ohun tó ti wà níbẹ̀ fún ọjọ́ pípẹ́ yóò pòórá lónìí ní orúkọ Jésù. Ẹ wo ẹsẹ̀ ìkẹjọ, ẹsẹ̀ ìkẹjọ, ó wí pé ayọ̀ púpọ̀ sì wà, ayọ̀ púpọ̀ sì wà ní ìlú náà àti ní ìlú yìí, ìlú Yólà, ayọ̀ púpọ̀ yóò wà. Ó ní ayọ̀ Olúwa, wàá sì gba ayọ̀ Olúwa yí padà lọ sí ilé. Ayọ̀ ńlá wà. Kí lè rí díẹ̀? Kí ni tí Fílípì ń sọ nípa rẹ̀ tí ó mú kí wọ́n ní ayọ̀ ìgbàlà, ayọ̀ ìmúláradá, ayọ̀ ìdáǹdè, ayọ̀ ìtúsílẹ̀, ìsọdòmìnira? Kí nìkan tí ó ń sọ nípa rẹ̀ gan? Ẹ̀yẹn wo ẹsẹ̀ ìkejìlá, ẹsẹ̀ ìkejìlá, ó sọ fún wa, ṣùgbọ́n nígbà ohun tí Fílípì ń sọ, ṣùgbọ́n ó sọ nípa orúkọ, orúkọ tó ju gbogbo orúkọ lọ, orúkọ tó borí ẹ̀ṣẹ̀, tó ṣẹ́gun ẹ̀ṣẹ̀, tó ṣẹ́gun Sátánì, tó ṣẹ́gun àìsàn, tó ṣẹ́gun gbogbo agbára òkùnkùn. Ó sọ̀rọ̀ nípa orúkọ. Ṣùgbọ́n nígbà tí wọ́n gba Fílípì gbọ́, ẹni tí ń wàásù ìhìnrere ti ìjọba Ọlọ́run àti orúkọ Jésù Kristi, wọ́n gbàgbọ́ ohun tí Fílípì ṣe ìkéde rẹ̀, ohun tí Kristi ṣe ìjẹ́wọ́ rẹ̀ nípa ti ìjọba Ọlọ́run, bí èèyàn sì lè jáde kúrò nínú ìjọba òkùnkùn kó sì wọlé wá sínú ìjọba Ọlọ́run, bí èèyàn sì lè jáde kúrò nínú ìjọba Sátánì tí ó sì wọlé wá sínú ìjọba àyànfẹ́ ọmọ bíbí kan ṣoṣo ti Ọlọ́run, ìjọba olùgbàlà, bí a sì lè jáde kúrò nínú ìjọba tòde ara ká wá wá sínú ìjọba ti Ọlọ́run. Ó ń wàásù, ó sì ń kéde rẹ̀, ó ń ṣe ìjẹ́wọ́ rẹ̀ àti orúkọ Jésù Kristi. Ó sọ fún wa wípé àti àbámtísí wọn àti ọkùnrin àti obìnrin. Eléyìí ni orúkọ tá à ń sọ nípa rẹ̀ lónìí.
Orúkọ tí a ti gbé ga pẹ̀lú agbára tí kò lódiwọ̀n. Báwo la ṣe lè so papọ̀ pẹ̀lú orúkọ yìí? Báwo la ṣe lè fara kọ́ orúkọ yìí láti lè so papọ̀ pẹ̀lú orúkọ yìí lónìí? Ìgbàlà yóò tó ẹ̀ wá, ìràpadà yóò tó ẹ̀ wá. Nígbà náà, bí ó ṣe so papọ̀, báwo la ṣe so pọ̀? Ẹ̀yin ẹ wo eléyìí nínú Lúùkù orí 24, 24, ẹsẹ̀ 47, 24:47. Àti kí a wàásù ìrònúpìwàdà àti ìdáríjì ẹ̀ṣẹ̀ ní orúkọ rẹ̀. Ìrònúpìwàdà àti ìdáríjì ẹ̀ṣẹ̀, kí a wàásù rẹ̀ ní orúkọ rẹ̀ ní orílẹ̀-èdè gbogbo, ní orílẹ̀-èdè wa níhìn yìí, ní orílẹ̀-èdè tó yí wa ká, ní orílẹ̀-èdè ní gbogbo ilẹ̀ adúláwọ̀, ní orílẹ̀-èdè ní ìlà oòrùn, ìwọ̀ oòrùn, pé kí a wàásù ìrònúpìwàdà, ìdáríjì ẹ̀ṣẹ̀, ìwẹ̀nùmọ́, ìmúkúrò ẹ̀ṣẹ̀ àti òmìnira kúrò nínú ẹ̀ṣẹ̀, kí a wàásù rẹ̀, kí a wàásù rẹ̀ ní orílẹ̀-èdè gbogbo bẹ̀rẹ̀ láti Jerúsálẹ́mù lọ. Ẹ̀yin ẹ wo Ìṣe àwọn Àpọ́stélì orí 10 ẹsẹ̀ 43, Ìṣe orí 10 ẹsẹ̀ 43, 43. Òun ni gbogbo àwọn wòlíì jẹ́rìí sí pé ní orúkọ rẹ̀, ní orúkọ rẹ̀, orúkọ tí a ti gbé ga, orúkọ tó ń ṣiṣẹ́ ìyanu, orúkọ tí ń gbani là, orúkọ tí ń dáni nídè, orúkọ tó wá láti sọ wá di òmìnira, wípé nípa orúkọ rẹ̀ ní ẹnikẹ́ni tí ó bá gbà á gbọ́ kí yóò rí ìmúkúrò ẹ̀ṣẹ̀ gbà. Sọ fún Olúwa níbẹ̀ yẹn pé Olúwa, ṣàánú fún mi, ẹlẹ́ṣẹ̀ ni mí, mo fẹ́ ìdáríjì rẹ, mo fẹ́ oore ọ̀fẹ́ rẹ. Olúwa o ṣeun, Olúwa o ṣeun, mo mọ̀ pé ó ti ṣe é, nítorí oore ọ̀fẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run kò ní kùnà, kò ní ṣe ẹlẹ́yàmẹ̀yà, kò ní sojúsàájú. Ó fún olúkúlùkù, ó fún àwọn èèyàn wá fún èmi náà. Olúwa, mo gbàgbọ́, mo sì gba Kristi gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà mi. N ó gbàdúrà fún ọ báyìí. Bàbá, ní orúkọ Jésù, a dúpẹ́ lọ́wọ́ yín nítorí ìkànnà yín àti nítorí ìfaradà yín. Ẹ dúró títí di àkókò yìí. Ẹ sì sọ pé ẹnikẹ́ni tí ó bá ké pe orúkọ Olúwa ni a ó gbàlà. Olúwa, gbogbo àwọn èèyàn yìí, gbogbo àwọn tó wà níbí lọ́tùn, níbi gbogbo, ní gbogbo ibi tí wọ́n wà, tí wọ́n dẹ̀ ń fẹ́ ìdáríjì yín, òmìnira yín, ìwẹ̀nùmọ́ yín àti àánú yín, Olúwa, ẹ dáríjì wọ́n lórúkọ Jésù. Ẹ jẹ́ kí ayọ̀ ìgbàlà kó tọ̀ wọ́n wá báyìí, àti òmìnira àti oore ọ̀fẹ́ Ọlọ́run kí ó wá sí orí ẹnì kọ̀ọ̀kan nísinsìnyí. Olúwa, dúpẹ́ nítorí pé àmọ̀pẹ́ ti dáhùn. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Bàbá, ní orúkọ Jésù, Ọlọ́run tó ní gbogbo agbára, Ọlọ́run tó jólóòtọ́, Ọlọ́run tó jẹ́ ayọ̀ wa, Olúwa, mo gbàdúrà lónìí yìí níbi gbogbo, ní gbogbo ọkàn, ẹ jẹ́ kí ayọ̀ kó wà lórúkọ Jésù. Àwa a sì kàn rántí orúkọ Kristi nìkan, olùgbàlà wa, Kristi olùwòsàn wa, Kristi olùdáǹdè wa. A gbàgbé gbogbo orúkọ mìíràn. Gbogbo orúkọ mìíràn yóò wá sí abẹ́ orúkọ ńlá ni, orúkọ tó ń borí, orúkọ tó ní gbogbo àṣẹ tí í ṣe orúkọ Jésù Kristi. Nítorí náà, Olúwa, a gbàdúrà báyìí wípé gbogbo àìsàn yóò pòórá, ìfọ́jú yóò pòórá, ìdìtí yóò pòórá, ahọ́n tó di kó tú, ìsìnwín kó di mímú kúrò, gẹ̀gẹ́ ọrùn, ike lẹ́yìn, ikùn tó wú àti ìpàkè, ẹsẹ̀ tó tóbi gẹ́gẹ́ bíi ti erin kó jáde nísinsìnyí lórúkọ Jésù. Kánsà, àwọn tó sì ní ọgbẹ́ ẹnu, Àwọn tó yẹ pé kíndìnrín wọn ò ṣiṣẹ́ dáadáa mọ́, bẹ́ẹ̀ ni àwọn tó ní ìsun ẹ̀jẹ̀, àwọn tó ní jẹ̀díjẹ̀dí, àwọn tó ní kánsà nínú àwọ̀ ara wọn, àwọn tó ní àrùn èyíkéyìí, àwọn tí wọ́n ní ìjáyà, àwọn tó ní ìtọ̀ ṣúgà, gbogbo yín pátápátá ẹ gba ìwòsàn yín lórúkọ Jésù. Àrùn mọ́lẹ́ẹ̀gùn, àrùn ara kíkú, ọwọ́ tó gbẹ, ìkúra arọ, ẹ gba ìwòsàn báyìí lórúkọ Jésù. Àwọn ẹ̀mí tí ń dáwọn èèyàn lóró, tí ń fa ìjìyà tó àní èyí tí ejò láéláé ní ṣàkóso, Olúwa mo pàṣẹ fún wọn nísinsìnyí, ẹ jáde lórúkọ Jésù. Fún gbogbo àwọn tó wà níbí nísìnyí, mo kéde ìmúláradá. Fún gbogbo yín pátápátá, mo ṣe ìkéde ìdáǹdè. Lórí gbogbo yín pátápátá, mo ṣe ìkéde iṣẹ́ ìyanu fún gbogbo yín láì yọ ẹnikẹ́ni sílẹ̀ níbi gbogbo nípasẹ̀ ìlú ayélujára ní ẹ jẹ́ kí àmì àti ìyanu kó wà ní orúkọ Jésù. Ìfẹsẹ̀múlẹ̀ rẹ̀ nínú ayé rẹ, iṣẹ́ ẹ̀mí Ọlọ́run kó wá ṣíṣe nínú ayé rẹ, ó ti di ṣíṣe. Ìfarahàn rẹ̀ báyìí kó o rí gbà, wàá tẹ̀ ti rí gbà. Olúwa, ẹ fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ayé ẹnì kọ̀ọ̀kan ní orúkọ Jésù ní a gbàdúrà.
Eyan lana o, eyan loni o, eyan lola o, eyan lojogobo, eyan lana o, eyan loni o, eyan lola o, eyan lojogobo, eyan lana o, eyan loni o, eyan lola o, eyan lojogabo, eyan lana o, eyan loni o, eyan lola o, eyan lojogabo, eyan lana o, eyan loni o, eyan lola o, eyan lojogobo. One more time. Eyan lana o, eyan loni o, eyan lola o, eyan lojogobo, eyan lana o, eyan loni o, eyan lola o, eyan lojogobo, eyan lojogobo. Hallelujah! Hallelujah! Let's applaud the Lord.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé a ti gbọ́ ọ̀rọ̀ rẹ̀ lónìí. Ọ̀rọ̀ rẹ̀ ló máa ń tún ayé ẹni ṣe, ló máa ń sọ ayé ẹni di ọ̀tun. Torí ìdí èyí, mo fẹ́ rọ̀ wá, ẹ jẹ́ ká gbé nínú ọ̀rọ̀ yìí, nítorí ní ṣíṣe bẹ́ẹ̀ ni a ó fi gba ara wa là dópin, la máa fi dé inú ìjọba rẹ̀ ọ̀run. Nítorí náà, ẹ jẹ́ ká gbé nínú ọ̀rọ̀ rẹ̀, ẹ jẹ́ ká mọ̀ bá ti gbé nínú ọ̀rọ̀ rẹ̀, bá ti ń ṣe eléyìí, ìbùkún Ọlọ́run tí Ọlọ́run fi fún wa á jẹ́ àjẹmọ́nú fún wa. Ẹ ṣeun púpọ̀.